Kí èèyàn kan kó ṣí Bíbélì sí First Corinthians chapter 6 verse 9.
Àwọn alágbèrè tàbí àwọn alábọ̀rìṣà tàbí àwọn panṣágà tàbí àwọn tí ń fi ọkùnrin ba ara wọn jẹ́.
Tàbí àwọn tí ó ń fi ọkùnrin ba ara wọn jẹ́. Mo ní ẹ̀ ní ṣoríire sẹ́.
Daddy, I have been unfaithful to my wife.
Lọ́nà wo?
Why are you always interested in whatever belongs to me?
Mi ò ready láti discuss anything pertaining Pastor Wunmi.
Ṣé ìwọ náà ń ṣiṣẹ́ bí báyìí?
Bẹ́ẹ̀ni.
You are fired. Kí ni iṣẹ́ yín bí báyìí?
Èmi ní PA sí boss.
You are fired.
Lóòótọ́ náà wá bá mi ní lodge nígbà tí.
Hotel is hotel. Èwo ní lodge? Gbogbo yín pátá lẹ̀ ní farare lọ. I'm going now, but you have not seen the last of me.
Èèyàn máa jẹ́